Síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa,
Quadri.
ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko àti lẹ́yìn òde, ẹ jẹ́ ká tún máa kí n pé ẹ káàbọ̀ sí abala People's Opinion fún talẹ́ yìí. Ṣùgbọ́n kó tó di pé a lọ, àbí kí n sọ pé kó tó di pé a tẹ̀síwájú rárá, ẹ má gbàgbé o pé gbogbo àwọn tí ó ní kí a máa fáwọn èèyàn ní nǹkan àwẹ̀, tí wọ́n ní ká máa pín owó ìṣínú fún àwọn èèyàn lójoojúmọ́ títí tí àwẹ̀ fi máa tán, a dúpẹ́ gidi gan lọ́wọ́ wọn. Ṣùgbọ́n bí a ṣe dárúkọ àwọn èèyàn, mo rántí mọ́mì wa kan, Alhaja Dáúdù. Mi ìrántí dárúkọ wọn náà programs tá a ṣe lénìí. Ṣùgbọ́n bó ṣe di lọ́wọ́ alẹ́ yìí, mo wá wo àwọn programs tá a ṣe lénìí, mo ní ẹ́ mi máa dárúkọ Alhaja Dáúdù. Strong pillar ni wọ́n jẹ́ nínú Ramadan yẹn. Àwọn náà fún wa ní nǹkan àwẹ̀ pé ká pé fáwọn èèyàn. Wọ́n dẹ̀ máa ń dúró tì wá gan nínú gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe. Tó ẹ ṣe gan o, Alhaja Dáúdù, lágbára Ọlọ́run a máa rí yín báwọn ojú òní tí yẹn kó àdúró tì wá o. Mo ṣe rántí, mo ní tó ó yá, mo gbọ́dọ̀ sọ. Now ẹ wá má jẹ́ kí agbára wa lásìkò. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín wípé People's Opinion talẹ̀ yìí lórí ìgbésẹ̀ àtàwọn nǹkan tó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ coroner lénìí, òun náà ní nǹkan tí ó dá lé lórí, yàtọ̀ fún gbogbo àwọn ètò eléyìí tí ẹ ti gbọ́ tẹ́lẹ̀. Mo tún fẹ́ sọ fún yín wípé àwọn nǹkan míì tó ti jáde ní ọwọ́ alẹ́ yìí, tó dẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ náà ni ó yẹ kí a fi hàn yín lẹ́yọ kọ̀ọ̀kan, kéde láǹfààní láti jẹ́ kájọ fi òye gbé, kájọ fòye digest ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́, ẹ̀yin lẹni pé ká máa nìṣó, ẹ̀dẹ̀ tí ní kò ní séwu, ẹni ká máa nìṣó ń bẹ̀ pé kò ní séwu. Ìròyìn tá a gbọ́ lénìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ṣọ́ọ̀kì gbogbo àgbáyé. Òun náà ní ìròyìn pé kò sí ẹnikẹ́ni tó retí tàbí tó tiẹ̀ fi sí ọkàn rárá wípé bàbá Fẹ́mi Fálànà wọ́n lè sọ pé àwọn ò defend Wùmí mọ́, pé wọ́n lè sọ pé àwọn ò support Wùmí mọ́. Kò sẹ́nikẹ́ni tó ní lọ́kàn pé bàbá Fẹ́mi Fálànà lè sọ pé àwọn jáwọ́, àwọn já ẹsẹ̀ nínú pé kàn mọ́ defend Wùmí nílé ẹjọ́, wọn làwọn ò ṣe mọ́. Bọ́pọ̀lọpọ̀ yẹn ṣe gbọ́ ìròyìn yẹn, ó jẹ́ ìròyìn tó jẹ́ pé ó dùn mọ́ gbogbo àgbáyé nú. Kí náà dẹ̀ ní nǹkan tó fà á? Wùmí fúnra ẹ̀ ní gbogbo èèyàn ń jà fún. Wùmí fúnra ẹ̀ làwọn èèyàn ń jà fún tí ò dẹ̀ mọ̀ pé wọ́n ń jà fún òun. Lọ́kọ̀ ẹ̀ kú tí gbogbo àgbáyé dẹ̀ ń jà pé kí justice wá. Ṣùgbọ́n Ọlọ́run nìkan ló mọ ìdí tí Wùmí fi jẹ́ pé òun yìí náà ló jẹ́ pé kò béèrè justice yẹn tiẹ̀ o. Òun nìkan ló mọ ìdí tí ò fi béèrè justice. Ìgbà tí bàbá Fẹ́mi Fálànà dẹ̀ ń tẹ̀lé, tí wọ́n dúró sẹ́yìn ẹ̀gbọ̀ngbọ̀n, gbogbo ọ̀nà ní ọkàn tiẹ̀ náà gbà balẹ̀. Ṣùgbọ́n gbà tó yá, òun náà ti wá rí i pé ọ̀rọ̀ ti yí padà, ọ̀rọ̀ ti yí padà. Anyway, àwọn èèyàn ti sọ oríṣiríṣi ọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ tí wọ́n wá sọ yẹn, òun náà la máa mú wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo àwọn voice note tó ti wà ńlẹ̀, ẹ jẹ́ ká máa taari ẹ̀ sí orí atẹ́gùn lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ṣọwọ́ sí wa. Ẹ kú kalẹ̀.
Aláàjì, ẹ kú òǹgbẹ o, ẹ̀mí arẹ́ ní oṣù o, ìṣàlà o, ẹ kú iṣẹ́ o. Ṣé ẹ rí ti Sunday Igboho, òun ni mo tiẹ̀ sì fẹ́ dá sí báyìí. Mo ti ń gbọ́rọ̀ yín náà lénìí, a kú oríire náà o. Justice for Mohbad, a máa rí ìdájọ́ òdodo, mo tiẹ̀ mọ̀ yẹn dájú. Ó lè pẹ́, ó lè yá, but àwa justice yẹn máa wà ní.
Ṣe rí Sunday Igboho àti Gani Adams? Ó lè ní Gani Adams láti ilẹ̀. Ìgbà tó ti gbaṣẹ́ yẹn lọ́wọ́ bàbá Fáṣẹ́hò tó jáwọn lódò pèsè lẹ́nu, mo ti mọ̀ pé ó lè ní bọ̀bọ̀ ẹ̀. Ṣé bó níye tó gbà lọ́wọ́ Jonathan nígbà yẹn? Ó lè ní Màgódò tó ń gbé kò tó gbà ní sàárà àkọ́bọ̀. Màgódò ló ń gbé, Màgódò gbòmọlẹ́ ní Màgódò, borí àwọn gbogbo bọ́ọ̀sì ẹ̀tàn máa ń jókòó síbẹ̀. Kò tó gbà ní sàárà àkọ́bọ̀, wọn recognize wọn àti ẹ̀wò sẹ́ẹ̀kan. Ó lè ní bó ṣe sẹ́nu bọ́ọ̀lì yẹn, sorry to bú o, ó lè ní ìwà ò dáa. Ó dẹ̀ ó ń jealous Sunday Igboho, kò like ẹ̀. Ayé ò ní mú wa, kò like ẹ̀. Òun gan máa wà lára àwọn tó plan fún máa yẹn ní 2022, 2022. Ó wà lára wọn. Wọ́n ń bá wọn sọ̀rọ̀ ní ó dàbí pé ìgbà kan tó lọ bá wọn sọ̀rọ̀ láìpẹ́ yìí, bóyá ọba Ifẹ̀ àbí kìnìún kan tẹ́ ẹ bá rí, ó wú ni iná òdùn, ó dẹ̀ sóò lójú ẹ̀. Kí ló dé? Ibo là ń lọ táàrí mọ́tò? Ó lè ní ìyẹn ò gbowó, ó fẹ́ jà àti pé ẹ family rẹ̀ tó ń pa yẹn, ó dùn ún náà lórí láyà. Ìyẹn nìyẹn ṣe múra, ó ready, owó ló ń ta sí. Ẹ gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹni tó ní pé kankan kó kan kó bóyá ló kọ lẹ́tà bí whatever. Mo gbọ́ kinní yẹn bẹ́ẹ̀ tí mi fọkàn sí dáadáa ní bàbá Tinubu tó wà bẹ́ẹ̀ pò máa òun lè ṣe kinní kan ní owó ló ta sí. Àwọn ọmọ OPC rádaràda náà ń bá káàkiri ní Màgòdò ìṣẹ́rí ló ń gbé lẹ́kọ̀ọ́. Idiot ni. Ẹ ṣé aláàjì, a kú oríire o. Tí bàbá Fálànà, bó mọ̀ pé bàbá Fálànà yẹn ó máa yọ ọwọ́ kúrò ńbẹ̀, ó kàn fẹ́ gba owó ẹ̀ kó dẹ̀ gbọ́ tẹnu ẹ̀. Ọ̀rọ̀ yẹn, ó ti mọ̀ wípé àwọn ọlọ́pàá àti ibi tọ́rọ̀ yẹn ti wá top top, wọ́n ti fọwọ́ wọ ẹwọ́. Òun ni Sanwó-Olú kò ṣe dá sí tó ń wò, gbogbo èèyàn ò dá sí mọ́. Commissioner of police náà ò dá sí, kò dá, kò sọ̀rọ̀ ń pẹ́ mọ́. Àwọn ọwọ́ yẹn ti wá látòkè. Ẹlẹ́gùṣí ó máa jìyà ìyà tó tó yá. Ọmọ ọba tó ń sọ sí yẹn lè jọba mọ́ láyé. History burúkú, ọmọ náà ti forí kó jọ̀nàjọ̀nà wáyé. Ẹsẹ̀ aláàjì, justice for Mohbad kò ní sún yín, kò ní rẹ̀yìn. Ẹkú iṣẹ́ o. Ayé gbẹ̀ngbẹ̀ bẹ́ẹ̀, àǹtí Akéwì àti Jíde Babjés, ẹ pẹ̀lẹ́ o, ẹ kú iṣẹ́ o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Aláàjì, ẹ káalẹ́, ẹ kú iṣẹ́ yìí. Mo kí ayé bọ̀bọ̀ àti àdùfẹ́ eléwì àti ẹ̀gbọ́n mi Jídé Bàbá. Mo kí yín o, ẹ sì kú òǹgbẹ náà. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ àwẹ̀ náà ló máa sí káàrẹ̀ o, àti àbíbẹ̀ kan náà máa sọ ni. Aláàjì, bí tèmi fẹ́ gbà wọlé lálẹ́ òun ni pé girama wọ́n sọ àwọn ọ̀rọ̀ méjì kan. Mo rí i pé ọ̀rọ̀ yẹn gan yẹn gan wò pé a sórí bẹ́ẹ̀ ni àbí kò rí bẹ́ẹ̀. Bó ti rí ni. Ìkíní, wọ́n ní Ọbásanjọ́ kì í ṣe Yorùbá gidi. Òótọ́ ni, wọn ò parọ́. Half caste mo lè pè é. Side Delta níyà Ọbásanjọ́ ti wá. Bàbá ẹ̀ ló wá láti Òwu. Sotiye, bàbá Ọbásanjọ́ ló wá láti Òwu, ìyá ẹ̀ láti Delta nìyẹn ti wá. Grandma ò parọ́. Lórí ti Gani Adams, Grandma ò parọ́. Kogi side Kaba yẹn ni, according to the history rẹ̀. Ṣé mo kó lọ sí, ó tún lọ sí school. Ìgbà tí wọ́n bá fa wàhálà kan nígbà yẹn ló fi lọ school. According to bí grandma ti sọ wípé ohun tí Olúwo tó lọ fẹ́ Fúlàní, wípé tó bá dàgbà, ọmọ tí Fúlàní bá bí, òun náà fẹ́ máa claim. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ìyẹn ń kọjá lọ bẹ́ẹ̀. Lórí bàbá Fálànà tó withdraw case, ẹ mọ̀ pé ààyè, ẹ jẹ́ n sọ fún olóòtú, ààyè is wòlíì ni ààyè, wòlíì, wòlíì láyé. Ààyè kẹrin ńlẹ̀, ó kẹ́ẹ̀ra fara ẹ̀ pamọ́ ni, ó ńlẹ̀ ni, wòlíì ni. So ẹ mọ̀ pé ẹbí lànà ìpè ó máa hang boot, ó máa ṣe gbá. Ayé sì ń sọ̀rọ̀ confidentially, ó sọ̀rọ̀ yẹn confidentially pé yes, 2.5 ni straight win. So I win níbẹ̀ bẹ̀tẹ̀ má ti jẹ́ ká ti jubilate jù o, because court àti màá tó máa dá ní court o. So ti yé, because àrà tó máa dá ní court àti mọ̀, wọ́n lè fẹ́ ó máa postpone case yẹn, kó máa postpone case, kó máa postpone case yẹn, tó wá tó wò bóyá àwọn yẹn máa táyà. So ìyẹn bẹ́ẹ̀ láàrin yẹn. Èyí tó tún tẹ̀lé tí mo tún fẹ́ sọ ni lórí àwọn bloggers tó ń sọ̀rọ̀ wípé kí ló dé tó ń fi gbé àwọn Spending, tó ń fi gbé àwọn Prime Boy àti Nurse Ìṣara tó ń fi wá sí court. Ṣé wọ́n fẹ́ pa Wùmí ni? Wọ́n fẹ́ ṣe gbá ni? Bó tiẹ̀ kórí nìyẹn, olóòtú, bó tiẹ̀ kórí gan nìyẹn. Irọ́ tó bá fẹ́ pa àgbà tó rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta, tó bá rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn lórí ìdúró, kò sí ohun tó lè sọ pé yes, ọwọ́ òun ti bọ́, tọwọ́ òun ti bọ́. Bí wọ́n ṣe ti kú bá mẹ́tẹ̀ẹ̀ta yẹn ṣe ti wà ní court ló pè ó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni kó sì máa rí lọ. Ṣẹ́rí olóòtú, mo á fẹ́ kí ẹ tó wo ẹgbẹ́ yìí lórí ọ̀rọ̀ Darosha. Ọ̀rọ̀ sì wà lórí ẹ̀ gidi o, ọ̀rọ̀ wà lórí ẹ̀. Ohun tó ń lò ó ẹsẹ̀ já ni o, iṣẹ́ ẹ̀ ti já. Gbogbo tó ń ṣe fúngbà yẹn wípé kí wọ́n má lè rántí ẹ̀, bóyá ìpanu máa bo ni wọ́n lò fún wa ni. But màmá mi tó sọ̀rọ̀ ní alẹ́ àná yẹn, àbí sí alẹ́ àná yẹn àbí ìjẹta tí wọ́n sọ̀rọ̀ yẹn, àwọn ló jẹ́ kékeré ẹ̀ já, iṣẹ́ yẹn ti já. Níbi tó bá wà nísìnyí, ó máa máa ṣá eré káàkiri ni pé ha, wàhálà ti dé, wàhálà ti dé bá o. Níbi tó bá wà, ìyá àmọ́lẹ̀ ò sì mọ̀ pé àwọn níbi ká wọ́n pè ní ìyá àmọ́lẹ̀ mọ̀, ìyá àtibọ́sẹ̀ kò tí mọ ohun tó ṣe wọn o. Sẹ́rí grandma sọ nǹkan kan, ẹ rí i pé ọ̀rọ̀ grandma ìkíní ìkejì ni mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. Sẹ́rí grandma gan, grandma gan ńlẹ̀ ni o, grandma gan sápamọ́ ni o. Wòlíì ni grandma, wòlíì wọ́n kẹ̀ra lẹ̀, wọ́n lẹ̀ ni. Mo sì mọ̀ pé sẹ́rí nínú family wa yìí, sẹ́rí wòlíì wà nù wa, wòlíì wà ń bẹ, pásítọ̀ wà ń bẹ, evangelist wà ń bẹ, oríṣiríṣi gbogbo gbogbo ẹ̀sìn ló wà nù family wa. Ṣètúwárí nínú family, doctor wà ń bẹ, nurse wà ń bẹ, gbogbo ẹ̀yà ló pé síbẹ̀. Ẹ olóòtú, agbàgbé ẹnìkan o, àǹtí wa kẹfà tó máa ń jó sí ní Canada ni. Olóòtú, ẹ bá wa pè ya, ẹ bá wa bèrè àǹtí yín o, àgbúrò wọn mọ́ o. Ẹ jẹ́ bá a pè wọ́n pé àti gbọ́ wọn ti tó, ó ti pé ọ́ ní ìjẹun pé àti ẹ ti gbọ́ wọn lọ́dún yìí. Àǹtí wa tó lóun máa ń jó níbi iṣẹ́ sí Canada náà Amẹ́ríkà ni wọ́n wà ní tiẹ̀ mọ́. Ẹ jọ, ẹ bá wa wá wọn jáde o, ẹ bá wa wá àǹtí yẹn jáde. Ẹ jọ olóòtú, ẹ bá wa pè wọ́n jáde o. Àti gbọ́ wọn ti pẹ́ o, àti gbọ́ wọn ti pẹ́. Ẹ jọ olóòtú, ẹ bá wa wá wọn jáde. Ẹ ṣé gan ni, ó dàárọ̀, ìpàdé wa láyọ̀.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tó ti.
Ẹ kalẹ́ Alájì, àkúṣe àtàrọ̀, àdẹ̀kù Justice for Mohbad tí gbogbo wa ń bá kiri. Ẹ jọ, program tí ẹ sọ, tí ẹ sọ pé bí a Prime Boy pè àbí interview Prime Boy after coroner inquest, ẹ tí upload ẹ, mi ò rí, mi láǹfààní àti gbọ́ program yẹn. Mo dẹ̀ ti ń wo àwọn YouTube tẹ̀tí update, tẹ̀tí upload. Mo kàn gbọ́ lórí lérí ìfẹ́ kódà pé ẹnìkan pè tán ní Prime Boy sọ̀rọ̀ lórí program àwọn, so what, mi ò tí ì gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa rí upload so ká lè jàǹfààní ẹ jọ̀ọ́. And again, according to àwọn nǹkan tí à ń gbọ́, ó dà pé Nurse Fèyíṣará ò show up. Kí ló ṣẹlẹ̀? A fẹ́ mọ̀ if it is true. Tí ò bá show up, a fẹ́ mọ̀ kí ni reason tí ò fi wá. Then àwọn wo ni wọ́n tún pè tó yẹ kí wọ́n wá tí wọ́n ò show up? Ṣé wọ́n sọ ìdí tí wọ́n fi wá? Ẹ jọ̀ọ́, a fẹ́ mọ̀ gbogbo bó ṣe ń lọ. Ẹ ṣé gan. Lọ báyìí, àti ní much tá a fẹ́ sọ, but mo fẹ́ kọ̀ mọ̀ much nípa bí inquest ní bó ṣe dálé lórí. Ẹ ṣé gan, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Oríyọmí Babátúndé ló ń sọ̀rọ̀. Ó dàárọ̀.
Ètò alálùbáríkà tí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat.
Alhaji Quadri, ẹ kú ọjọ́ mẹ́ta o, ṣàlàáfíà lẹ wà? Ẹ kú àṣekù ọjọ́ bí o, ẹ̀mí yẹn aṣọ̀pọ̀ ẹ o. Àyè gbẹ̀ngbẹ̀, àyè gbàǹgbà, àyè Canadian, ẹ̀yin náà ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ o, ẹ kú iṣẹ́ ọpọlọ o. Ọlọ́run á túbọ̀ máa ròyìn ní agbára o, ẹ ní ṣìṣe o. Mo kí Babs J náà, ẹ kú iṣẹ́ takuntakun tí gbogbo yín ṣe. Àdùfẹ́ Eléwì, mò ń gbádùn ewì ẹ nígbà gbogbo o. Má worry, èmi náà kàn sí ẹ. July ní birthday mi, màá kàn sí ẹ kó tó dìgbà yẹn. Gbogbo yín, ẹ kú iṣẹ́, Ọlọ́run á fi iṣẹ́ yìn yín ẹ lórúkọ Jésù. Kankan nínú yín àtàyín àtàwà tá à ń support the justice for Mohbad, ìkankan nínú wo ò ní gbọ́mọ sí lórúkọ ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀dẹ̀ kú òǹgbẹ o, ẹ̀mí àṣìkà o. Ẹ mo fẹ́, ó tó jọ mẹ́ta kan tí mo ti dá sọ̀rọ̀ gbẹ̀yìn. Mo wá fẹ́ sọ̀rọ̀ lórí àwọn nǹkan kan tí mo rí dìmú. Number one, mo fẹ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ìyá Mohbad. Ẹ wò ó, Bọ́sẹ̀ lórúkọ ẹ̀, kì í ṣe ìyá Mohbad, Àbọ́sẹ̀dé lórúkọ ẹ̀. Obóṣìdé, Àbóṣìdé ni. Mo gbọ́ pé wọ́n ló sọ pé òun fẹ́ ṣe 50th birthday. Ṣó lórí burúkú lobìnrin yẹn ni? Kí ló ń dùnnú ẹlẹ́wọ̀n ẹ̀ tó ń sago mọ́wọ́? Kí ni ìwúrí ẹ̀? Ayọ̀ birthday wo ló fẹ́ yọ̀ tó di ọmọ 26, 27 years old kú mọ́ lọ́wọ́? Ṣé kò réyàn bá sọ̀rọ̀ ni? Ṣé kò ní ìyá ni? Ṣọ́pọ̀lọ́ ẹ ti dorí kodò ni? Kí ló ń ṣobìnrin yìí? Ṣé kò réyàn bá sọ̀rọ̀ ni? Ẹjọ́, torí Ọlọ́run, ṣé Yorùbá níyà ní Bọ́sẹ̀dé? Ṣé Yorùbá ni? Ọmọ ìlú bo ni? Mo fẹ́ mọ̀ lú ẹ̀, torí ìlú ń gbà míì ó tún máa ń ràn yàn lọ́wọ́ láti mọ irú èèyàn téèyàn jẹ́. Kí ló ń dùn nú ẹ̀ tó fẹ́ ṣe 50th birthday? Ta ló yẹ kán máa bẹ̀ pé à jẹ́ ká tiẹ̀ mark 50 yìí fún ẹ? Kó ní kí ló ń dùn nú òun? Ó ga o. Òun tó ní bàbá Mohbad fọmọ pa owó, kí ló wá fi tiẹ̀ ṣe o? Ó fi ń gbọ́mọ jó, fi ń gbọ́mọ àlejò. Ìdájọ́ wà níwájú fún ọjọ́ ọ̀lẹ́ ló fi ń ṣeré yẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣẹ́rí ní ti àdúrà, kò sí ọ̀rọ̀ mi, kò sí ọ̀nà méjì tá a fẹ́ gbégbà. Ọmọ àlè pọ́nbélé ni, ọmọ àlè gidigidi òun làdúrà, torí tí ìbá aṣọ ọmọ àlè ó lanu gbàgà, torí pé bàbá ẹ̀ fẹ́ justice fẹ́ gbẹ́ ẹ̀, ó ní òdìzóònù bàbá ẹ̀. Anyway, ẹ jẹ́ sòótọ́ kan fún yín. Àti àdúrà o, àti dàrósà o, àti Mohbad fúnra rẹ̀, cult ní gbogbo wọn. Inú ẹgbẹ́ òkùnkùn ní gbogbo wọn wà. So ẹnu ẹgbẹ́ yẹn, ṣẹ̀mọ̀ àwọn tó ń ṣẹgbẹ́ òkùnkùn, wọ́n ti múlẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. So ló máa ń jẹ́ kójú wọn le. Òun ni wọ́n ṣe máa ń overdo gbogbo nǹkan tán bá ṣe láyé wọn. Wọn kò sí ẹ̀mí òjò wọn lójú. So ìyẹn bẹ́ẹ̀, wípé wọ́n tún wá fi ẹ̀jẹ̀ Mohbad búra, kò jọ wọn lójú. Èyí náà ti fẹ́ jẹ èèyàn búra ni. Ṣebí nínú kóòtù tán bá fẹ́ wọ kóòtù, ṣe fẹ́ jẹ́ náà ńlá tán fi ń búra ń bẹ̀.
So ọ̀rọ̀ àdúrà yẹn ò sí, ìyẹn òun ṣe bàbàrà, awo gidi, ẹgbẹ́ òkùnkùn gidi ni wọ́n. Then nípa ti bàbá Fálànà, ẹjọ́ àti lè dá bàbá Fálànà lẹ́bi bíi àyè gbà àyè bọ̀bọ̀ ti wí, torí iṣẹ́ owó bàbá ni bàbá ń ṣe. Ìgbà tá a bá mọ nǹkan tó lọ ní kíní lẹ́ni, àmọ̀bí tọ́rọ̀ já sí. Ṣẹ́rí ti dàrú ṣàǹtì ẹ̀, ṣẹ́rí yẹn òun náà iná ẹgbẹ́ òkùnkùn ló wà. Then níbi tó ti sọ mi ò báwo ni ọmọ ṣebí díẹ̀ náà ló fi ju Mohbad lọ, ṣe bóṣù lásán ló gbà lọ́wọ́ Mohbad, kí ló fún ní ìgboyà láti máa ró òkú ẹ̀jẹ̀ ẹ̀ tó yẹ kó tiẹ̀ lè dúró ń bẹ̀? I'm 70 years old. Látìgbà tí mo ti gbọ́, tí mo ti wà nílé ayé mi, bàbá mi, ìgbà tí bàbá mi kú, ó kú lálẹ́ Monday, Wednesday la tó sin, wọn ò dẹ̀ gbé yọ̀lé láyà. So kí ló ti ń kọ́ wọn lójú? Which means kì í ṣe jọ́ tán ní Mohbad kú ló kú. Ṣẹ́yìn lè kú níjọ Tuesday kan ti ya gbé yọ̀lé láyà ni? So definitely ó confirm pé Monday ló kú. Àròkàn àròkàn, irọ́ gbogbo tán pàjọ yẹn, irọ́ ni gbogbo wọn pa. Monday ló ti kú, so kó má bàa rùn, òun ló ṣe lóun gbé yọ̀lé láyà. Irọ́ ti pọ̀ jù nínú ọ̀rọ̀ wọn, òpùrọ́ ni gbogbo wọn. Ṣẹ́rí ti prime boy, ẹ̀ ṣáà jẹ́ ká máa fàdúrà ràn lọ́wọ́. Àṣírí wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ fún wa. Ọlọ́run àdé ràn lọ́wọ́, ọwọ́ ayé ò ní ka, wọn ò ní rí gbé ṣe. Kọ́ bá wa fún ní protection o. Spending náà tòun náà ṣe tiẹ̀, àásọ ilé tó bá mọ̀. Ẹ ṣé, mo dúpẹ́, ó dàbọ̀.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà tí oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò kan fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tọ́lú o.
Aláàjì Akórùngbẹ o, ẹ̀mí wá ṣìkẹ́ o, ẹ̀mí tó bẹ̀rẹ̀ náà ló máa parí ẹ̀ o. Mo fẹ́ dá sétò ni o. Mo gbọ́ interview ìyá Mohbad ní ọ̀dọ̀ àwọn anti-justice tán fọ́ọ̀mù ní Alájà Jókòtadé. Ẹ̀rù bà mí nígbà tí mo gbọ́ message ìyá Mohbad tó ń ṣépè fún Bukky Jesse. Ah, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ nọ́ọ̀sì medical line, tẹ́ bá ní abẹ́rẹ́ tẹ́ lè lọ tó lè lọ bá fún ìyá Mohbad Nàìjíríà, bóyá tó bá fún ní abẹ́rẹ́ yẹn, bóyá àrẹ àwálẹ̀, á lè mọ ojú, á lè là, á lè mọ nǹkan tó tí nǹkan kò tí ì mọ̀ pé nǹkan, bóyá tẹ̀lé mọ̀ pé Mohbad kú, bóyá ó lálàá, bóyá ó tiẹ̀ sùn ní, bóyá tó bá fún lábẹ́rẹ́ yẹn, bóyá ìyá Mohbad á jí, bóyá ìyá Mohbad á jí pé ẹ kí ló ṣẹlẹ̀, á lè mọ̀ pé Mohbad kú, because gbogbo ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu ẹ́, wọ́n bá ìyàwó ọmọ òun jà, wọ́n bá wọ́n ṣépè fún ọmọ ọmọ òun, ọmọ tó ní kán lọ ṣe DNA test ẹ̀. Ẹ wò, ẹ wò, ẹ jẹ́ ká má sọ̀rọ̀ gùn mọ́. Ṣe láwọn tó máa pa ìyá Mohbad lẹ́yìn ẹjọ́, lẹ́yìn tó bá ṣe gbogbo case tán, àwọn Wùnmí náà, àwọn Wùnmí òun náà ló máa fọwọ́ rẹ̀ pa ìyá Mohbad. À ń sọ pé àdúrà gan wà nínú àwọn tó na Mohbad nínú ilé. Àdúrà gan wà nínú àwọn tó na Mohbad. Òun gan máa jẹ̀yẹ. Ah, ta ló fẹ́ fẹ́? Káàdé lè sọ o, bóyá àwọn anti justice ẹ̀ tán ń ṣe anti justice, bóyá bá wá ìyàwó fún àwọn ọmọ wọn tó ti ṣorí burúkú lọ, bóyá lọ wá ìkan fún, torí èmi ò mọ ọmọ rere tó jáde láti ilé rere, òbí rere, ìyá rere, ìyá lálùbáríkà tó máa lóun fẹ́ fọmọ òun fún àdúrà. Àdè lè sọ àwọn tí àwọn ìyá tí ayé wọn ti bàjẹ́, bóyá lè fún ọmọ wọn fún àdúrà, fún ìyá Mohbad ajẹ́ ìyá ọkọ, a lè sọ. Àwọn kan wá ń dìde nínú ṣó Alájà Jókòtadé, wọ́n pè síbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ń bú Bukky Jesse lórí kíni? Lórí nǹkan tí Bukky sọ, ó ti ó ó ó nǹkan tó sọ ó ti pọ̀ ju ẹnu Bukky Jesse lọ, pé kán pé DNA test, justice for Mohbad tí gbogbo àgbáyé wẹ́ à lè sọ̀rọ̀ jù, òtítọ́ máa fọ. Ẹ wo, bá a gba o, bá a gba justice, a máa dúró de justice Ọlọ́run. Àwa la rò pé ó máa pẹ́ bọ̀, kò pẹ́ lójú Ọlọ́run. À gba justice lọ́dọ̀ Ọlọ́run. Nǹkan tèmi ẹ wò mú àánú Ramadan Alhaji, mo dẹ̀ ti sọ fọlọ́run nínú Ramadan tàwa yìí pé wọ́ Ọlọ́run, ìwọ ni kò wá fún wa ní justice. Àfẹ́ justice anybody mọ́, àfẹ́ justice ọlọ́pàá mọ́, àfẹ́ justice coroner inquest mọ́, àfẹ́ justice láti kóòtù mọ́. Ìwọ Ọlọ́run báyà aláwùtálá òun ni kò wá fún wa ní justice yẹn, ó dẹ̀ máa fún wa. Ẹ ṣe gan, Alhaji. Ẹ jọ̀ọ́, ẹ bá mi play message yìí. First time tí máa pèrè, ẹ jọ̀ọ́, ẹ bá mi play, inú mi á dùn. Ìyá Mohbad sick o, ó sick gidigidi gidi gan ni. Ah, wọ́n ń béèrè pé ikú wo ló pa ọmọ ẹ̀. Àwọn tó ń pè sí ọ̀dọ̀ Alájà Jókòtadé, wọn dẹ̀ bá wa bí wọ́n. Tó bá níyàwó, tó bá lọ́mọ 26 years, kíyàwó wọn, ọmọ wọn wá pè wọ́n pé ah, ọmọ wọn kú o, kọ́ máa sọ pé ah, má worry, má ṣe kínní, má ṣe, kọ́ máa kẹ́yàwó ẹ̀, kọ́ máa béèrè kí ló pa, báwo ló ṣe kú lọ́wọ́ ìyàwó ọmọ. Òun là ń béèrè lọ́wọ́ ìyá Mohbad pé kó bí Ọmọwùnmí tó ń sọ pé ọ̀nà ń gbọ́ Ọmọwùnmí ṣépè, kó bí Ọmọwùnmí pé kí ló pa ọmọ ẹ̀. Òun là ń bí àgbọ̀ Ọmọwùnmí ṣépè. Aláàjì, ẹ jọ̀ọ́, bá mi play voice note, inú mi á dùn. Ẹ ṣé gan ni, bye.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Alhaji Hamzat Quadri, ẹ̀ka lẹ́sà, bàbá wa, bàbá gbogbo wa ní QH Radio family, ẹ̀kú iṣẹ́ ní o, ẹ̀kú àbájálẹ̀ ní ẹ̀mí àṣekàlàyé àtàlàfíà, ẹ̀dẹ̀kú ètò náà. Àyè bọ̀bọ̀, àyè gbẹ̀ngbẹ̀, àyè gidigba, Canadian man, mo kí yín o, ẹ̀kú àbọ̀mọ ènìyàn ṣe. Olórí ayaba láàfin, bó ní gbogbo ẹ̀ wá kí yín o, àkó ètò. Ọlọ́run jogún ẹ̀mí gígùn àtàlàfíà ara fún ní kálukú yín o, àti gbogbo èso tẹ́ ní lórí ilẹ̀ alààyè. Ẹ a máa dúpẹ́, àdúpẹ́pẹ́ òkun. Èwo la ò ní yọ̀ sí? Èwo la ò ní yọ̀ sí? Bá a ti fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí. Èwo la ò ní yọ̀ sí? Ẹ wo, ẹ jẹ́ ká gbàlù ká máa jó. Ohun tá a fẹ́ kí bàbá Fálànà kò ṣe, òun ni bàbá Fálànà ti ṣe yìí. Ohun tí bàbá Fálànà ń dánwò yẹ, nǹkan ńlá ni bàbá Fálànà ń dánwò. Ṣùgbọ́n tí bàbá Fálànà bá wa tẹpẹlẹ mọ́ bẹ́ẹ̀ tó ṣe bẹ́ẹ̀, ta ni wọ́n fẹ́ fojú jọ? Ta ni ìyàwó wọn kó fojú jọ? Ta ni kí àwọn ọmọ wọn kó fojú jọ nílùú Nàìjíríà? Ibo nílùú Èkìtì wọn, ta ni kò fojú jọ? Àbá kéèyàn kó rí òdodo ọ̀rọ̀ lẹ̀ báyìí, kó wá ní pé irọ́ ló máa tẹ̀lé. Bàbá Fálànà, gbogbo ètò mi nínú èso yín àti tí ó mi nínú èso yín, nínú wọn ọ̀sìn yín àti tí ò ń ṣe wọn ọ̀sìn yín. Irun ìyàwó kékeré yìí tẹ́ ẹ fẹ́ fẹ́, tẹ́ ẹ tí ì fẹ́ báyìí sìn, oyún inú ẹ̀ tẹ́ ẹ bá fún un, ìbejì láfi bí, ọkùnrin dẹ̀ ni àwọn méjèèjì. Gbogbo ètò bá ti wá mí nínú gbogbo nǹkan ní pátápátá àti ètí òmì kò ní díbàjẹ́ mọ́ ẹ lójú. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe rọra fi wùn mí lẹ̀ pẹ̀lú ṣòro ayé ẹ̀. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe bá mi fi ìyá wùn mí lẹ̀ pẹ̀lú ṣòro ayé ẹ̀. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe bá mi fi fake mother to Mohbad, bẹ́ẹ̀ ṣe bá mi fi sílẹ̀ pẹ̀lú ṣòro ayé wọn. Àwọn Wùmí, Darosha, Èpè, DJ Mohbad àti dírẹ́bà Mohbad, gbogbo wọn pátá, inú mi dùn bẹ́ẹ̀ ṣe bá mi fi wọ́n sílẹ̀. Ẹ gbé àgbélébù yín jẹ́jẹ́, ẹ jẹ́ kán kó bá yín. Kódà gbogbo wọn bá tó bá kù kẹ́ lò nínú ilé ayé yín,
Ẹ ní lò pẹ̀lú ìnira, ẹ ní lò pẹ̀lú ìbànújẹ́. Bínú yín ṣe ń dùn nínú ìyàwó yín á máa dùn. Bínú ìyàwó yín ṣe ń dùn ní gbogbo inú àwọn ọmọ yín á máa dùn lápapọ̀. Ẹni bí ní gbogbo àwọn ìdílé àwọn Wùmí. Inú mi dẹ́ dùn pé ẹ̀jẹ̀ kan kó bá yín, ẹ̀jẹ̀ kan kó bá iṣẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti mọ̀ yín mọ́. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tẹ́ ń dá bàbá Fálànà lẹ́bi, ẹ máa ṣègbè sínú òkú pupa ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹbí Wùmí, tẹ́ ẹ jẹ́ ẹbí Bọ́sẹ̀ fake mother to Mohbad, tẹ́ ẹ jẹ́ ẹbí ìyá Wùmí, tẹ́ ẹ jẹ́ ẹbí Dàúṣà, tẹ́ ẹ jẹ́ ẹbí Èpè, tẹ́ ẹ jẹ́ ẹbí gbogbo àwọn tó ń ṣàlọ́wọ́ nínú ikú Mohbad pátápátá. Even gan ó ti tẹ téèkì yẹn, ó sì máa padà yí yín lórí arò la ṣe máa kó gbogbo yín lọ. Gbogbo bá ń jẹ́ tọlọ́run, gbogbo bá ń jẹ́ tọlọ́run, gbogbo yín pátápátá arò la ṣe máa kó yín lọ. Ẹ ṣeun gan. Ṣé ẹ rí gbogbo ẹ tẹ́ ẹ wá ń dá àwọn ẹni lẹ́bi, tẹ́ ń dá bàbá Fálànà lẹ́bi, ẹ ní kú síbi tí aṣọ yín wà o. Gbogbo yín pátá ẹ ní kú síbi tí aṣọ yín wà. Inú òkú pupa lẹ máa ṣègbè sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá Prime Boy lẹ́bi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá Spending lẹ́bi pé kí ni wọ́n lọ ṣe ní kóòtù, gbogbo yín pátá inú òkun pupa lẹ máa ṣègbè sí. Bí àwọn ọmọ ogun Fáráò bọ́n ṣe ṣègbè sínú òkun pupa, bẹ́ẹ̀ lè ṣe máa ṣègbè sínú òkun pupa. Alhaji, mo fẹ́ complete ọ̀rọ̀ mi lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n sáfíìsì ò fún wa láyè kí n complete ẹ̀. Ẹ ṣeun o, gbogbo àwa ẹbí QH Radio lápapọ̀, ní grandpa, ní grandma, lẹ́gbọ́n mi lọ́kùnrin, lẹ́gbọ́n mi lóbìnrin, lábúrò mi lọ́kùnrin, lábúrò mi lóbìnrin, ẹ jẹ́ agbálù ká máa jó ká máa yọ̀ o. Justice for Mohbad, justice for Mohbad, justice for all of us together. Irú ayọ̀ la máa gbọ́ nídìílé olódodo wa, ó dá mi lójú. Ẹ wo, ẹ fi wọ́n sílẹ̀, ìyá wọn ti ilẹ̀kùn ìyá wọn ti ṣí kalẹ̀ fún wọn báyìí. Gbogbo wọn pátá wọn ti ń kábàámọ̀ pé kí ló dé táwọn ṣe. Fake mother to Mohbad, mi ì tí mọ̀ bí tó fẹ́ sáwọ̀ o, mi ì tí mọ̀ bí tó fẹ́ sáwọ̀, nítorí kò ṣú ọ, ọmọ kan ṣo tó yẹ kó sin ẹ́, òun ló ti pa yẹn. O tún mọ grave ọmọ ẹ̀, ayé ẹ̀ ti ta, ó ta pa òbí ìbọn. Bọ́sẹ̀, ayé ẹ̀ ti ta pa òbí ìbọn. Ọmọ kan ṣo tó lè sin ẹ́, òun ló ti pa yẹn. Gbogbo àwọn tó kù yẹn, kò sí kan ṣo tó máa sin ẹ́ nínú wọn. Èyí tí mo ní fún ẹ lálẹ́ nìyẹn. Bọ́sẹ̀, ó ṣe rere mọ́ láyé ẹ̀, ó dàárọ̀. Alhaji Hamzat Quadri, ẹ̀mí gígùn àtàlàáfíà fún yín pẹ̀lú gbogbo àwọn ọmọ tẹ́ ẹbí lórí ilẹ̀ alàyè, tọkọtaya yín. Kódà ìbàjẹ́ òní kò ní kángun sí yín àti gbogbo ẹ̀ tẹ́ jọ wà nínú stúdíò pátápátá pẹ̀lú gbogbo àwa tá a jẹ́ bíi QH Radio, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Ẹ ṣeun, ó dàárọ̀.
Kejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o. Ètò tí ó làfijọ́ tí ó làfiwé. Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè. Quadri Hamzat látọkùn ètò. Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè. Quadri Hamzat látọkùn ètò.
Hello, Alhaji Quadri Hamzat, ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ o, ẹ kú òǹgbẹ o, ẹ kú òǹgbẹ o. Ọlọ́run túbọ̀ máa fún yín lókun àtagbára tẹ́ ẹ fi gbà á já o. Ẹ̀mí yín tó bẹ̀rẹ̀ láṣìkà o. Ẹ jẹ́ kú igbó tẹ́ gbó lánàá, ẹ kú igbó gan-an ni mo rí gbogbo yín o. Ẹ jọ, ṣé kìí ṣe pé àyè bọ̀bọ̀ ọmú tajútajú kúrò nílé kó tó di pé ó bọ́ sórí stage, kó tó di pé ó bọ́ sórí stage tó ti ń jó? Torí èèyàn kan rẹ́rìn fún ijó ẹ̀yẹn ni. Ẹ kú ijó o, ẹ mú bẹ́ẹ̀ ṣe múnú wa dùn, ọ̀run náà máa múnú yín dùn o. Ẹ ṣé o, ẹ ní mọ̀kúrò. Alhaji Hamzat Quadri, ẹ jọ, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ bá mi play ẹ̀, ẹ bá mi play ẹ̀ tán.
Torí mo lè sọ kó ju 5 minutes lọ, mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi play gbogbo ẹ̀ tán. Number one, kí kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ayé bọ̀bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ ayé bọ̀bọ̀ gan ni, toró láìpẹ́ kó má máa gbọ́ people opinion, kó má máa gbọ́ people's opinion. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ kó má máa fẹnu bà pé àlè rí Yorùbá Nation gbà, torí ọjọ́jọ́ Thursday náà ń gbé èpè dé ànábà ilé èpè dé tó ń gbé gbogbo àwọn tó bá ti sọ pé àní rí Yorùbá Nation gbà, tó ń gbé ṣètò. Mi ìdẹ̀fẹ́ kó wà lára wọn gẹ́gẹ́ bí ìfẹ́ tí mo ní sí ní àlájù, torí bẹ́ẹ̀ ṣe wáyé, mo mọ̀ pé ojú kan ojú kan lẹ́ ń roko sí. Ẹ mọ nǹkan tó ń lọ rárá lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Yorùbá Nation ti dúró, ká bẹ̀rẹ̀ ìjọba ara wa lókù. Ẹ jọ̀ọ́, mi ìfẹ́ kí àyè bọ̀bọ̀ kó wà lára àwọn tí èpè máa mọ́. Mi ìdẹ̀fẹ́ káwọn ọmọ Yorùbá kọ́ dẹyìn mọ́ àyè bọ̀bọ̀, mi ìfẹ́ kọ́ dẹyìn mọ́. Ṣé bí nǹkan tẹ̀sẹ̀ lọ nílẹ̀ Nàìjíríà, ṣé òun ló dáa? A mọ̀ pé bàbá Tinubu tó ń gbé lẹ́yìn wọn pápátá, kí bàbá Tinubu kó lọ ọdún 8. Ṣé bàbá Tinubu lè lógún ọdún lórí ibẹ̀ yẹn ni? Pátápátá òpin bàbá Tinubu kò lè go 8 years tó máa lò ó bẹ́ẹ̀. Ṣé ká kú? Ṣé kí gbogbo ọmọ Yorùbá kú sínú wàhálà yìí gan níná? Àwa tá a wà ní Amẹ́ríkà, ara ọ̀rọ̀ kan, ara ọ̀rọ̀ ọdìyẹ ní nínú ọ̀rọ̀ wa. Tí bá sọ iye tán ta lítà epo fún yín níbí báyìí, tí rárá $3.90 náà ta lítà epo kan níbí. Ká ṣì wẹ̀ fowó Nàìjíríà ní lítà epo. Oúnjẹ òṣè kàn, oúnjẹ tẹ́bá dé sọ̀ nìsín, tẹ́bá mú $200 dání pẹ́ẹ́fẹ́ oúnjẹ, ìgbà tó bá máa ṣe gbogbo nǹkan tẹ́ kó jọ sílẹ̀ fún yá máa lọ sí 400,000. Wọ́n dẹ̀ fi kún owó iṣẹ́ tá a ṣe níbí. Gbogbo wa tá a wà níbí la fẹ́ wálé. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fáyé bọ̀bọ̀, tó bá kàn tẹ̀ tí ń sọ̀rọ̀, kó má sọ̀rọ̀ nípa Yorùbá mọ́, ọ̀rọ̀ Yorùbá mọ́. Amẹ́ríkà tá a wà, èèyàn 8 péré ló gbà, kì í ṣe wọ̀n tí wọ́n ti kọ́ lẹ́yìn. Tí Sunday Igboho tí ò bá gba Yorùbá Nation fún wa, tí Gani Adams ò bá gba Yorùbá Nation fún wa, kò ní òní mímú pé àní kúrò lábẹ́ Nàìjíríà àti kúrò lábẹ́ Nàìjíríà. Àmọ́ pé ọlọ̀tẹ̀ ni ìran Yorùbá, ọlọ̀tẹ̀ ni wọ́n, ọ̀tẹ̀ wọn gan báyìí. Wọ́n tún ṣe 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 dọ̀dọ̀ ẹni tó ń gba Yorùbá Nation fún wa, assassin náà fi ń wá kiri tọ́nà fẹ́ padà. Àmọ́ pé ọlọ̀tẹ̀ ni wọ́n bẹ̀tì Ọlọ́run ti gbà wá kúrò lọ́wọ́ wọn. Gbogbo àwọn ọlọ̀tẹ̀ yẹn, ilẹ̀ Nàìjíríà la máa ti gbogbo wọn sí. Wọn lè bá wa délẹ̀ Yorùbá. Òfin la máa fi báàkì rẹ̀. Òfin ṣèbí òfin náà lò lamẹ́ríkà tí ìlú wọn ti tùbà tó fi tùṣẹ́. Kò síbi tí ò sọ́lọ̀tẹ̀. Ibi gbogbo la gbé káàdì yálẹ́, ọbẹ̀ ló dùdú la gbé dáná alẹ́, ọbẹ̀ ló dùdúra wọn lọ. Kò síbi tí ò tẹ̀ sí. Káyé bọ̀bọ̀ kó ẹ bá mi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ kókó wà lára àwọn tètè àmọ́ tẹ́ẹ̀rí bá àwọn bá wí, tẹ́ẹ̀rí bí gbogbo wọn ṣe kú lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀, tí gbogbo wọn tó ń kú dànù. Kì í ṣe gún lásán ni gbogbo wọn fi kú. Gbogbo wọn náà gbé ṣètò, torí gbogbo wọn ló gbàgòdè fúnlẹ̀ Yorùbá tó fẹ́ kí ilẹ̀ Yorùbá lọ, torí gòdì wa tán wà. Gbogbo wọn ni àtàwọn gómìnà yín, àtàwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan yín, gbogbo wọn ló gbàbọ̀dè fún wa tó fẹ́ ká lọ. Àdẹ̀ máa lọ ó dò wọ́n ní wọ́n fẹ́ gbá ilé wọlé nìsín báyìí. Wọ́n takù gbogbo wọn sá kìjokìjo kiri. Gbogbo wọn ló mọ̀ pé Yorùbá Nation ti kúrò lábẹ́ Nàìjíríà. Gbogbo àwọn lọ́balọ́ba ẹ̀wọ̀n yẹn ló ń ṣèpàdé káàkiri, tó ń ṣèpàdé kiri, tó ń ṣèpàdé kiri, ẹ́ tó ń kálura wọn àti gbogbo gómìnà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fáyé bọ̀bọ̀ o, mi fẹ́ kó wà lára àwọn tètè máa mọ́ o. Ẹ̀yìn yẹn lọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ nípa Wùmí àti àdúrà, mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ lórí àdúrà ná. Ṣé ẹ rí àdúrà? Wọ́n máa kọrin kan nílẹ̀ Èkìtì, wọ́n ní: "Omi yẹ, omi yẹ mọ́ lálá o, omi yẹ, omi yẹ mọ́ lálá o, èèmọ̀ sọjà ti rómi yé ra omi yé lálá àwé o." Tí ò bá tẹ̀ kì í ṣe bàbá kan ló bí Mohbad àtàdúrà, tó bá tẹ̀ jẹ́ pé ìyá kan ló bí wọn, wọn ládìyẹ ò kì í jẹ fún ara wọn. Àdúrà ni mo rí o tó lòún múlẹ̀ tó lè sọ kú tó pẹ̀gbọ́n ẹ̀ lẹ́yìn ìgbà tó jẹ́ pẹ̀gbọ́n ń gbà á, ó gbà kúrò nínú ikú, ó gbà kúrò nínú ikú òjijì. Olè náà làdúrà ń dà káàkiri. Wọ́n ló lọ jalè níbi kan tó tẹ̀ fi gun táyà sọ́run ẹ̀ tó fẹ́ dáná fún Mohbad. Iná ló lọ jáde o, òun ló gbà kúrò nínú ìyà Mohbad náírà lọ́wọ́ ọ̀sán gangan ẹ̀ tọ́rọ́ làgbò àjò àìmáde ọlọ́dẹ̀ máa gbẹ̀jà Mohbad àgbè lára ìbá tí ẹ̀sọ́ ọmọ ìyá, ìbá tí ọmọ bàbá jù bẹ́ẹ̀ tó mọ̀ òótọ́ tí ò lè sọ ẹ́.
Àdúrà gan máa wà lára àwọn tọ́lọ́ máa nà lẹ́gba. Bó ṣe ọmọ méjì ló kù fún bàbá Mohbad, tó bá jẹ́ pé ọmọ méjì ló máa san ọjọ́ fún bàbá Mohbad, tó kù méjì ń fún. Tó bá jẹ́ pé ọmọ gan tí ìyàwó eléyìí tó wà nílé èyí tó bí fún bàbá Mohbad ló máa san ọjọ́ fún, kó san ọjọ́ fún. Táwọn ọmọ ìyá Mohbad tán, àwọn ọmọ ẹ̀ méjì tó kù tán bá wúlò fún bàbá Mohbad mọ́, kọ́ máa wúlò fún wọn. Ọlọ́run máa ṣèdájọ́ lára gbogbo wọn. Bó ṣe rí nìyẹn. Lórí ọ̀rọ̀ kòrónà bó ṣe ń lọ lẹ́nu, gbogbo ẹ̀ ni mò ń wò lẹ́ni, gbogbo bí gbogbo wọn ṣe ń wọlé, torí láìsí ni mò ń wò gbogbo bí Prime Boy ṣe wọlé àti kejì ẹ̀ yẹn, gbogbo wọn tó wọn wọlé àti gbogbo tíì tó wà lẹ́yìn bàbá Mohbad, mo ti gbàgbé orúkọ wọn, gbogbo bọ́n ṣe wọlé bẹ̀tẹ̀ àárín wọn rí Wùmí kó wọlé àti Darosha. Bóyá létà létà ò nígbà tí kòrónà ìwà bẹ̀rẹ̀ ò tán bẹ̀rẹ̀ judgement ò, bóyá wọn ìwà wọlé, èmi ò mọ̀ o, torí ìgbà tí kóòtù wọlé, wọn jẹ́ kán wọlé sí, wọn jẹ́ kán gbé láìfún mọ́. Bó ṣe wà nìyẹn. Lágbára Ọlọ́run, a máa rí ìdájọ́ òdodo. Mo tẹ̀ gbọ́ pé wọ́n ní bàbá Fálànà ti jáwọ́. Ó jẹ̀bi, kó má jáwọ́, kó má jáwọ́, kó jẹ́ kọ́lọ́ kó nà ní pàṣọ ìbínú ẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Bó ṣe rí nìyẹn, Aláàjì. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, lágbára Ọlọ́run ọba, ìyá Mohbad ní tiẹ̀, ìyá Mohbad ó dojú alẹ́ kó tó mọ̀ pé ẹrù lọ́lọ́ ọ̀bùrẹ́là ń rù. Ìyá ọjọ́ alẹ́ ẹ̀ka tí ẹ̀ ń ṣọjọ́ alẹ́ nìkan, ìyá tó máa jẹ̀yà Mohbad láti ìrọ̀lẹ́ ayé ẹ̀ títí dọjọ́ alẹ́, òun ló kọ lẹ́tà sí tí ò mọ̀. Ó kọ lẹ́tà sí, ó ti bá wájú ẹ̀jẹ̀ báyìí, ó ti bá wájú ara ẹ̀jẹ̀, ó ti bẹ̀yìn ara ẹ̀jẹ̀, kò tí ì mọ̀. Ayé ẹ̀ ti bàjẹ́ lójú ẹ̀. Ayé ìyá Mohbad ó ti bàjẹ́ lójú ẹ̀. Ṣé kò tó lòun ní ìrònú mu? Ó kàn jẹ́ pé ìmùlẹ̀ tán mu, wọ́n ní ẹ̀jẹ̀ Mohbad tán ni wọ́n fi múlẹ̀. Ó dàbí pé ìyá Mohbad òun ni ìmùlẹ̀ ń mú tó sọdá dìdìrìn, tí ò jẹ́ kó mọ nǹkan tó ń ṣe, tí ìmùlẹ̀ ń tó kọ́kọ́ lọ ẹ̀ lọ, tínú ẹ̀ ti jàn, tí ìmùlẹ̀ yẹn tó gbọnú ẹ̀ pọ̀, tí ò jẹ́ kó mọ nǹkan tó ń ṣe. Òun lọ̀rọ̀ ìyá Mohbad ní tiẹ̀. Ìyá ẹ máa sọkún, ẹ máa ó kàn jẹ́ pé èèyàn onímọ̀ ìgbà yẹn mọ́. Ẹ wò ó, Aláàjì, mo gbọ́ ní Mohbad kan lánàá tán play níbi wedding, tán play fún Mohbad, tán play fọ́kọ ọkọ ìyàwó àti ìyàwó tán dó lórí ẹ̀ tó ṣẹ̀ jáde yìí. Ẹkún gbọ̀n mí, ẹkún gbọ̀n mí, àti gbogbo bó ṣe ń play orin Mohbad, bó ṣe ń play lójoojúmọ́ lójoojúmọ́. Ẹkún gbọ̀n mí gan ni, ẹkún gbọ̀n mí o. Ọlọ́mọdé kàkú kò gbó wa tó dé. Wọ́n dẹ̀ play orin yẹn níbi wedding yẹn, ọkọ àti ìyàwó, wọ́n gbé ọkọ ìyàwó sójú stage báyìí, orin Mohbad ló ń play, wọ́n dẹ̀ ń dó sí, wọ́n dẹ̀ ń dó sí. Ó gá o. Orin ẹ̀ tó ṣẹ̀ ṣe síta yìí ni orin ẹ̀ tó ayé ìyè, ayé ìyè òun náà play. Ẹkún gbọ̀n mí nígbà tó jẹ́ pé àwa tá a bá ìyá Mohbad bí ọmọ ẹ̀ báyìí, tó jẹ́ pé àwa la nítara fún ọmọ ẹ̀, tá à ń sọkún lórí ọ̀rọ̀ ẹ̀, tó fi ìyà tó fi ń ṣayọ̀, tó fi ń ṣayọ̀. Ìjà ló máa dẹ́gbẹ̀yìn ayé ẹ. Gbogbo àwọn tó bá ti lọ́wọ́ tó ń gbógun mí lẹ́yìn, tó ń gbógun mí lẹ́yìn, ìyà ló máa jẹ wọ́n gbẹ̀yìn ayé wọn. Ikú òjijì tó fi pa Mohbad, ikú òjijì náà máa kú. Wọ́n á ṣiṣẹ́ sílẹ̀ sórí olórí jẹni. Aláàjì, mi ṣèpè o, mi ṣèpè. Àwọn àṣiṣẹ́ sórí olórí ìṣètò ṣe jẹ́ kí Mohbad ṣiṣẹ́ sílẹ̀, tá a ṣe jẹ́ kó jẹ iṣẹ́ tó ṣe bẹ́ẹ̀ náà ṣe máa bẹ́ẹ̀ lórí olórí ṣe máa jẹṣẹ́ wọn, lórí olórí máa kéré wọn lágbára Ọlọ́run. Mo fi inú obìnrin tá a fi lógún fóṣù 9, ọmọ obìnrin tọmọ mu, ẹ̀yìn obìnrin tá a gbọ́mọ pọ̀n, tá a ṣàìsùn lórí ọmọ. Bára ṣe ń ta mí lórí ọ̀rọ̀ Mohbad, òun ni mo ṣe fi ń sọ̀rọ̀ lọ́sàn-án yìí, òun ni mo fi taratara sọ̀rọ̀ fún gbogbo àwọn tó sọ pé wà ní rí justice gbà lórí ọ̀rọ̀ Mohbad yìí, kí ìdájọ́ kó dé lórí wọn, káìsàn obìnrin kó béèrè lọ́wọ́ wọn, ọjọ́ ìbí obìnrin kó béèrè lọ́wọ́ wọn, torí 50-50 lọ́jọ́ yẹn fóbìnrin tí kò ti yé ní fóbìnrin lọ́jọ́ tá a bá fẹ́ bímọ, a bá tún bímọ tán, àtúbẹ̀rẹ̀ wàhálà ṣíṣe lórí ẹ̀. Ọjọ́ tára ọmọ ò dá, ọjọ́ tá a ṣàìsùn lórí ọmọ, àtúbẹ̀rẹ̀ gbogbo ẹ̀. Gbogbo àyájọ́ ọjọ́ yẹn ni mo pè lórí gbogbo àwọn tó bá sọ pé àfẹ́ kan rí justice lórí ọ̀rọ̀ Mohbad.
Mo tó wá padà bí àdàbí tí bàbá Mohbad pè, àdàbí ọjọ́ tí bàbá Mohbad tó nìkan dàyàdọ́ ọmọ àwọn ọmọ tó ń tọ́jú wọn. Mo padà bí ọjọ́ yẹn, mo pè lé wọn lórí, àdàbí ó dàgbé ogun lọ. Bó ṣe máa rí fún wọn nìyẹn, aláàjì, bó ṣe máa rí fún wọn nìyẹn. Mo sọ ilé ìtọ́, mo dánu dúró o. Ẹ bá mi kí Ayébọ̀bọ̀ àti DJ Banjo àti Àdùkẹ́ Akéwì. Aláàjì, mo kí yín náà fúnra yín o, mo lù yín lọ́gọ́rùn. Ẹ kú àwẹ̀ o, ẹ kú àwẹ̀. Ẹ máa rọ́jú sí i, ó kù díẹ̀, ó ń dínà lójoojúmọ́ ni. Ẹ̀mí yín tó bẹ̀rẹ̀ ló máa ṣíkà lágbára Ọlọ́run. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Tó ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ ti fi òun ránṣẹ́ sí wa ní ọ̀kan tàbí èjì. Lágbára Ọlọ́run, ojú òní tí yín. Ẹ kú ìfẹ́ wa, ẹ kú àdúrótì. Quadri Hamzat náà ló kọ mi. A jẹ́ pé àníírí jù báyìí lọ ní abala àwọn iṣẹ́ wa fún ti ọjọ́ tòní. Láti àsìkò yìí lọ, oríṣiríṣi àwọn orin aládùn òun náà ni a máa fi sílẹ̀ fún yín. Ṣùgbọ́n gbogbo àwọn ètò tí à ń gbé jáde, ẹ pàdé ẹ lórí YouTube. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ gbádùn orin, ẹ̀yin náà ra máa gbọ́ music lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ṣé gan ni o tí ẹ̀ ń gbọ́ wá lẹ́ẹ̀kan sí. Quadri Hamzat olùkọ́ mi, ẹ ṣeun, ó dàrọ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.